Tẹbí tará àtàwọn ọmọ àwọn kábíyèsí wa méjèèjì tó dolóògbé látọwọ́ àwọn ajínigbé láìpẹ́ yìí. Ọba àlú Ẹ̀sùn Èkìtì àti ọba àlú Ìmọ̀jò Èkìtì, kí adẹ́dàá aṣẹ̀dá ẹlẹ́dàá tiwọn kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo sì kí gbogbo ẹ̀yin òbí alágbàtọ́ àwọn ọmọ tí wọ́n ní wọ́n kó ní Èpòrò alálẹ̀ ilẹ̀ yìí yóò jẹ́ káwọn ọmọ náà ó di rírí láìpẹ́ yìí. A lè sọ pé àwọn kábíyèsí méjì wọ̀nyí pé wọ́n wàjà, wọ́n di olóògbé ló yẹ ká sọ, nítorí irú ikú tó pa wọ́n. Àfikún yọ̀ wọ́n o, Olódùmarè ló má sìkò ní kálukú. High Chief Dr. Olú Ògúndọlà ló kọ tèmi. Ó pẹ́ tí mo ti ń tẹnu mọ́, tí mò ń tẹnu mọ́ pé ilẹ̀ Yorùbá tá a wà yìí pé tiwa ni. Ẹni tí ò bá bá wọn péjọ níbẹ̀ kì í sábà bá wọn ṣe ojúṣe ibẹ̀. Ọ̀bẹ lásán ni ẹnìkan fi gún ọba pa tó sì kú lẹ́kìtì yìí ńgbà kan. Ẹ rí àsìkò, mo rò pé àsìkò ti tó báyìí láti mọ̀ pé ipò ọba aláyé kì í ṣe ipò alága ìjọba àbílẹ̀, kì í ṣe ipò ọ̀nàrẹ́bù kan láyé àtijọ́. Ẹni tí ò bá ṣe awo ìmùlẹ̀ kì í lè jẹ ọba. Wọ́n lè fi jẹ ọba bó bá wọnú awo ìmùlẹ̀. Léyìí tó wá di pé ká máa fi ìbò dídì àwọn warrant chief ká máa fi yan ọba ìlú yìí. Ṣe bó ṣe tọ́nù? Olówó lókù tó ń jọba. Bẹ́ẹ̀ là ń fi àwọn pásítọ̀ jọba láwọn ibìkan nílẹ̀ Yorùbá wa yìí. Ẹ jẹ́ kí gbogbo ìwọ̀n yìí ó dópin. Ẹ jẹ́ kí gbogbo rẹ̀ ó dópin. Òótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá àsọkúsọ ni, ìsọkúsọ náà la tún sọ yìí. Ifá la fi yan ọba ní ilẹ̀ Yorùbá. Ifá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ẹ jẹ́ kí ohùn Ifá kó máa gòkè nípa pé à ń yan àwọn ipò ìṣẹ̀dálẹ̀. Ó tún níye ọjọ́ tọ́ba máa ń lò ní ìpèbí. Ọba tó bá fẹ́ jẹ, ó níye ọjọ́ tó gbúdọ̀ lò ń pèbí. Àsìkò tí ọba tó fẹ́ jẹ wà ní pèbí yìí, oríṣiríṣi ètùtù, oríṣiríṣi ìgbáradì, oríṣiríṣi àjẹsára lónírúurú ni wọ́n máa ń ṣe fún ọba tó fẹ́ gorí ìtẹ́ nínú pèbí. Ọba ò ní gbanú pèbí tó dáa kọjá kó gbanú pèbí jáde, kírú ọba bẹ́ẹ̀ kó tún bá wọn kú ikú yẹpẹrẹ, ikú ọ̀bẹ, ikú àdá, ikú ìbọn. Ẹ̀ àfi ká dáni wáyé kó gbà wá. Káká odindi ọba àlú, káká odindi ọba àlú mọ́kànnà àbá kamáyẹ̀wò kan lójijì kó má lè pòórá. Ó mà ṣe o, ó ṣe láyé tá a wà, tá a ródindi ọba àlú tó ń fọwọ́ sọ̀yà pé èmi yìí, anointing oil ló ń fi jọba. Kọ̀tán nílẹ̀ Yorùbá wa yìí, nílẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin ìjọba wa, mo kí yín o. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọwọ́ yín ló wà, ọwọ́ yín ló wà lọ́rọ̀ yìí. Ẹ̀yin lẹ̀ ń fọba lọ́pàá àṣẹ, tẹ̀ ń fọba lọ́pàá àṣẹ lọ́fíìsì gómìnà. Ẹ fi ọ̀rọ̀ ọba jíjẹ, ẹ fi sílẹ̀ fún àwọn alálẹ̀, kí alálẹ̀ máa darí nǹkan wọn pẹ̀lú Ifá. Ifá là á fi jọba, Ifá lọ́ba, òòṣà lẹ̀sìn. Ẹ̀sìn tá à ń ṣe wọ̀nyí ó yàtọ̀ sí àṣà. Ẹ má jẹ́ àtara wa. Mo kí kábíyèsí tó bọ́nú ewu yìí, alára tìlú Àrà àrà níjọba ìbílẹ̀ Ìkọ̀lé. Ọmọ ọkọ gidi ni, ọmọ ọkọ ni, ọmọ ọkọ ni.
Alára tìlú Àrà, mo kí i pé ó kú oríire, ó sì kú àfọmọnìyàn ṣe. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́. Àfikún yọ ẹnìkankan o. Mo tún sọ, mo tún sọ, kó Lódùmarè kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àwọn ọmọ wọn, ẹbí wọn, kó Lódùmarè kó dáwọ́ lé wọn, torí gbogbo wa là ń lọ, àmọ́ ibi tó bá le là ń bá ọmọkùnrin. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ ṣeun.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.